Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa ṣe. Èmi náà ni mo tún dé o. Èmi náà ni mo sálámọ̀ sí gbogbo ẹ̀yin ọmọ kan ilẹ̀ káàárọ̀ oòjíire. Mo sálámọ̀ sí gbogbo àwọn ọmọ Nàìjíríà ní àpapọ̀, because àwọn kan dúró fún wọn Nàìjíríà. Ètò tí mo dẹ̀ fẹ́ ṣe, ó dá lórí gbogbo ẹni tó wà ní ìlú Nàìjíríà, pàápàá lórí gbogbo àwọn oníṣẹ̀ṣe àti àwọn mùsùlùmí. Lady K Ìfẹ́ Olúwa Show kò bá tìjà wá o. Lady K Ìfẹ́ Olúwa Show kì í ṣe ọ̀tá ẹnikẹ́ni. Lady K Ìfẹ́ Olúwa Show kò bá wọn jìjà ẹ̀sìn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ajìjàgbara fún orílẹ̀-èdè tí mo wà yìí, pàápàá jùlọ fún orílẹ̀-èdè Yorùbá, gbogbo ohun tó bá ti lọ láwùjọ ni mo ní ẹ̀tọ́ láti gbé ẹnu sí, tí mo dẹ̀ tún jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. So mo ní ẹ̀tọ́ láti sọ sí gbogbo ohun tí mo bá ti rí tí ò tọ́, tí ò yẹ. So nítorí ìdí èyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Tani Ọlọ́run, gbogbo àwọn olólùfẹ́ Tani Ọlọ́run, ìròyìn tuntun ni mo mú wá fún wa o lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. A lot of people ti ń wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀. Nígbà tí ìrìnàjò ìṣẹ̀lẹ̀ Tani Ọlọ́run ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ sọ wípé Sowore mọ̀ sí, ìyẹn Ọmọyẹlé Sowore. Àwọn kan ní irọ́ ni, na lie. Ṣùgbọ́n mo fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tí ẹ ṣì ní doubt of mind, tí ẹ kàn ń wò pé bóyá wọ́n fẹ́ ti case yẹn lọ bá Ọmọyẹlé Sowore lọ́rùn ni, àbí bóyá wọ́n fẹ́ pe Ọmọyẹlé Sowore sí ni, mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín wípé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Tinútinú lọmọyẹlé Sowore fi dìde sí case Ta lọ́lọ́run, àti wípé gẹ́gẹ́ bí ajàjàǹgbara ajà fún ẹ̀tọ́ ọmọlàkejì tí Ọmọyẹlé Sowore jẹ́, òun ló jẹ́ kí Ọmọyẹlé Sowore kó ní interest nínú case ti Ta lọ́lọ́run. Now, new update lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, òun ni mo fẹ́ kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ bá mi pín ètò yìí. Ẹ jẹ́ kó délé, kó dóko, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn aláìmọ̀kànmọ̀kàn, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn tí wọn ò mọ̀ kan tọ́rọ̀ báwọn ọmọ mẹ́wàá. Ẹ jẹ́ kí fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó lẹ́tọ̀ọ́ láti dé, because a lot of people, wọn ò mọ the right thing, tí wọ́n dẹ̀ ṣe wrong thing, tí wọ́n rò bí nǹkan táwọn ṣe dẹ̀ right. Gẹ́gẹ́ bí ìlú tí a wà tó jẹ́ ti Nàìjíríà, there are some things tó jẹ́ wípé kò lẹ́tọ̀ọ́ fún ọmọ Nàìjíríà láti ṣe, ṣùgbọ́n àwọn èèyàn ò mọ̀. Má pé gbogbo ọlọ́mọ Nàìjíríà. Someone like me, is a matter of time, fúngbà díẹ̀ ni. Nígbà tí Ọlọ́run bá ti gbé orílẹ̀-èdè Yorùbá nation fún wa, I will pull out of Nigeria. So for now, mo wá fi àsìkò yìí sọ ilé wípé gẹ́gẹ́ bí ìlú tí a wà tó jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, there are so many things tó jẹ́ wípé àwọn èèyàn kàn ń ṣe ní wrong side ni, tó dẹ̀ rò pé nǹkan táwọn ń ṣe òun àwọn ṣe at the right side, tó dẹ̀ jẹ́ pé nǹkan tó ń ṣe ó wrong burúkú burúkú. But kí la fẹ́ ṣe nígbà tó jẹ́ wípé a ní òfin ni òfin ò mú wọn mọ́ nílùú Nàìjíríà? A ní òfin, wọn ò tẹ̀lé òfin, wọ́n ti sọ òfin nù nílùú Nàìjíríà. Ẹni tó yẹ fi gbé a máa sọ fún yín wípé kò títa sí kò bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí nílùú orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n mi ò fẹ́ rojọ́ ju. Gbogbo ẹ̀yin bàbá, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi jẹ́ kó dọ̀dọ̀ gbogbo àwọn olólùfẹ́ Ta lọ́lọ́run, pàápàá àwọn tí wọ́n ń ja ìjà ẹ̀sìn. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ wọn. Ẹlòmíì tí kò bá rẹ́ni sọ fún, kò ní mọ̀ pé nǹkan tóun ṣe kò dáa, kò ní mọ̀ pé ìjà tóun jà ìjà ẹ̀bi ni, kò ní mọ̀ pé nǹkan tóun ṣe ó burú jáì láwùjọ, kò yẹ kóun kó dánwó ẹ̀ wò. Nítorí ìdí èyí, mo fẹ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run káàkiri àgbáńláyé, mo fẹ́ kí ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ bá mi gbọ́ latest update àti wípé ọ̀rọ̀ ìjìnlẹ̀ látẹnu Ọmọyẹlé Sowore lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ẹ bá mi pín, ẹ jẹ́ kí gbogbo àwọn olólùfẹ́ Ta lọ́lọ́run kí wọ́n mọ̀ wípé Ta lọ́lọ́run ò dá wà nínú bíbẹ̀ yẹn o, kò wà níbi tó wà yẹn o. Gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n mọ òfin, tí wọ́n mọ ohun tó tọ́, tí wọ́n mọ ohun tó yẹ ni wọ́n wà lẹ́yìn Tani Ọlọ́run. Ẹ bá mi wo fídíò, ẹ ṣé gan.
Yàtọ̀ sí pé mò ń ṣe òṣèlú, ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni mí. Ẹ̀tọ́ ọmọ èèyàn ó include ẹ̀tọ́ láti sin ohun tí ó bá wù yín. Bẹ́ẹ̀ ṣe wà yìí, bó jẹ́ pen tó wà lọ́wọ́ yẹn lẹ́sìn gẹ́gẹ́, wàhálà tiyín nìyẹn. Kò sí ẹnikẹ́ni tó ní ẹ̀tọ́ láti sọ pé ẹnìkan ò lè sin nǹkan tó bá wù ú.
Nǹkan tí constitution Nàìjíríà tí Nàìjíríà ní sọ nìyẹn. So pé wọ́n wá lọ sí Ìbàdàn, wọ́n lọ gbéyàn pé ó bú àwọn kan. Nǹkan táwọn colonialist máa ń ṣe láyé ìgbà yẹn, law yẹn náà pè ní sedition. Sedition dẹ̀ ti end láti 1983. In fact, ara àwọn tí wọ́n sọ pé sedition ò dáa làwọn bàbá Belgore nílọrin, Justice Belgore àti àwọn Látàwúrà kò tó ń sọ nípa pé ẹni tí ò bá fẹ́ kán sọ̀rọ̀ òun, wọ́n ní kó fi òwú kó fi dí etí ẹ̀. Nǹkan tí Nigerian constitution sọ ni. Èmi ò mọ ẹni tó jẹ́ Tani Ọlọ́run rí. Mo kàn rí lórí Facebook pé wọ́n lọ gbéyàn láti Ìbàdàn, wọ́n ṣe ìwádìí, wọ́n rí i pé àwọn kan ló lọ. Ẹni tó tẹ̀ ṣe arrangement yẹn kan tún sọ sórí Facebook. Kí ló dẹ̀ fà á tí ọ̀gá ọlọ́pàá ṣe lọ́wọ́ sí? Wọ́n sọ pé Tani Ọlọ́run ń bú ọ̀gá ọlọ́pàá. Tani ọ̀gá ọlọ́pàá tẹ́nìkan ò lè bú ọ̀gá ọlọ́pàá? Èmi ń bú president Nàìjíríà lójoojúmọ́, ṣóyè yín? President Nàìjíríà náà, ẹni tó bá wò ó lè bú. Ẹ̀tọ́ ọmọ ènìyàn ni láti sọ nǹkan tí ó bá wù. Tó bá dẹ̀ bú yín, tí ò bá tẹ́yìn, ẹ lọ sílé ẹjọ́, civil ilé ẹjọ́, ẹ lọ pé ẹnìyẹn lẹ́jọ́. Ẹ ní ẹ̀tọ́ láti gbé ọlọ́pàá láti lọ láti ìlú Ìbàdàn. Ibi tó ti lọ sọ pé wọ́n gba fake warrant, tó ń gba upper area court kan ní Nílọrin, wọ́n kàn lọ gba warrant. Upper area court ò ní jurisdiction ní another state. Nǹkan tí òfin sọ ni pé tíyàn kan bá ṣe ìjọba ní another state, ẹ lọ síbi tó ti ṣẹyẹ, ẹ lọ pe ẹnìyẹn lẹ́jọ́. But àwọn mọ̀ wípé tó bá pè lẹ́jọ́ ní Ọ̀yọ́ State, kò lè ṣeé ṣe náà ṣe lọ kidnap ẹ̀. Wọ́n lọ jí ọ̀gbẹ́ni yẹn gbé ni láti Ìbàdàn. Wọ́n nà án. Nígbà tó ń dé, wọ́n sáré ṣe kangaroo court, wọ́n gbé lọ síwájú magistrate, wọ́n jù sẹ́wọ̀n. Wọ́n ti tú àwọn èèyàn wọn sínú ẹ̀wọ̀n. Bó ṣe ń dé lẹ́wọ̀n báyìí, wọ́n tún nà bọ̀bọ́ ẹ̀. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò lè dìde lórí ẹsẹ̀ kan. But kò ń ṣe kíní tí àwa máa dá sí ọ̀rọ̀ àwọn èèyàn ní oríṣi.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa share show yìí. Ẹ̀yin náà máa sọ opinion yín sí comment section.
Ṣé bí mo ṣe wà yìí, gbóhùn yìí o, kẹ́ jẹ́ mùsùlùmí o, máa jà fún yín tí wọ́n bá fi ọwọ́ ọlá gbá yín lójú.
Ẹ jẹ́ kí opinion yín kó máa lọ ní ẹ bá mi tẹ Ẹ bá mi
Tẹ́ bá jẹ́ Christian ni o, Christian ni o, máa jà fún yín.
ẹ bá mi share.
Bẹ́ẹ̀ jẹ́ ní ìṣẹ̀ṣe, máa jà fún yín.
Ẹ jẹ́ ká dìde fúnra wa. Ẹ jẹ́ ká support ara wa.
Bẹ́ẹ̀ tẹ̀ sí nǹkan kan rárá, tí wọ́n bá fi ọwọ́ ọlá gbá yín lójú, á jà fún yín.
Tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ, ẹ jẹ́ kí gbogbo wa túyáyá ká túyẹ̀yẹ̀ ká gbárùkù ti onítọ̀hún bí a ṣe lè fi òpin sí ìwà bàjẹ́ ní àwùjọ wa.
Àwọn tí wọ́n ṣe àṣemáṣe yẹn, àṣírí wọn ti wá tún sìn. Ojoojúmọ́ ló wà lórí Facebook tó ń defend ara wọn pé eléyìí ń sọ̀rọ̀ ẹ̀sìn o, wọ́n bú bàbá wa ni o, wọ́n bú màmá wa ni o. Kò dẹ̀ sí ẹni tó mọ̀yàn bú tó àwọn tó ń sọ̀rọ̀ yẹn. Ẹ mọ̀ pé Yorùbá wọn dùn dáadáa, kò sí ẹni tí wọ́n lè bú. Wọ́n ní ó sun ìwé kan ni o. Àwọn náà sun, wọ́n sun ìwé oríṣiríṣi lójoojúmọ́, wọ́n sun nǹkan eléégún, ìmí inú wọn pààyàn lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Nǹkan tí a ní láti sọ fún ọ ni pé ṣé ẹni tí wọ́n ń pè ní Ọlọ́run Olúwa kò ń ṣe ẹni tó weak tí ẹ ní láti máa jà fún. Ṣèbí Ọlọ́run ni ó dá ayé àti ọ̀run, àbí? Kò táwọn ń preach nìyẹn o. So Ọlọ́run tó dá ayé àtọ̀run yẹn nìyẹn kan wá máa ní wá jókòó sínú ìlú kan, wá ní pé òun fẹ́ jà fọlọ́run. Ìyẹn gan-an ó lè jẹ́ kí Ọlọ́run kó bínú sí yín, torí ẹ̀ ń fìwọ̀ sí, ẹ̀ fi ń kan Ọlọ́run ní ẹ máa sọ pé ẹ máa jà fún. Ó dàbí pé kẹ́ ní adìẹ ń sìn kó ló máa jà fún yín, kó lóun fẹ́ lọ sí kóòtù fún yín ní láti lọ jà fún yín. Ṣé adìẹ ń ṣe lọ́ọ̀yà ni? Adìẹ ń ṣe lọ́ọ̀yà ni? No, but anybody, ẹ jẹ́ kí ó yé àwọn èèyàn wa pé anybody ò ní ẹ̀tọ́ láti fi ọwọ́ ọlá gbá ẹnikẹ́ni ní ojú. Wọ́n rò wípé ọ̀gbẹ́ni Tani Olohun yẹn pé à tó bá fìyà jẹ ẹ, wọ́n á wá bẹ̀ wọ́n, wọ́n á wá filẹ̀, wọ́n á máa fi dẹ́rù bà. But àwọn ò mọ̀ pé kékeré lakẹ́rẹ́ abẹ́rẹ́ kéré kò ń ṣe mímì fàdíẹ̀, ó ti há wọn lọ́rùn sìn. Ìgbàkigbà tí ọ̀gbẹ́ni yẹn bá jáde, àwọn náà lẹ́nu lẹ́sìn pé ah, kò yẹ ká máa ṣerú nǹkan báyìí náà. Kò ní mo fẹ́ sọ fún yín kẹ́yìn ni pé nílùú Ìlọrin, nígbà táwọn Sàràkí tán kó gbogbo ìlú yẹn tán kó mọ́ra, tán sọ wọ́n di amúnisìn, wọ́n lọ ṣe ẹjọ́, àwọn náà gba akọ̀ǹkan pa wọn lórí ẹ̀rọ ayélujára.
Wọ́n lọ gbé, wọ́n lọ pè alẹ́jọ́. Same thing náà ni wọ́n lọ get magistrate kan, wọ́n ṣe wúruwúru, àwọn wá Sowore o, àbá kojú bo wọn, bá wọn fà á títí. Wọ́n seize owó mi tó ń lọ bí $120,000 làwọn Sàràkí seize nígbà tán sì wà ní agbára. Díẹ̀ ni pé ẹ máa sọ fún àwọn alágbára tó wà mẹ́rin pé power is transient, àfọwọ́bà filẹ̀ nílé ayé. Ṣé rí àwọn tẹ́rọ pé wọ́n lágbára ń sin àwọn ẹni ló máa di alágbára lọ́la? Àmọ́ ẹnikẹ́ni tó bá di alágbára, a gbọ́dọ̀ fún wọn láyè láti fìyà jẹ ẹnikẹ́ni. So nígbà tá a bá wọn fà á títí títí tí àwa la bẹ̀rẹ̀ nǹkan tó ń pè lọ́tọ́gẹ́ nílùú Ìlọrin, tá a fi gba ìlú Ìlọrin lẹ̀ lọ́wọ́ àwọn family Sàràkí. Ṣó yé yín? So kò ní sí wa ìgbà yẹn náà. Nígbà tá a lọ sí court, wọ́n kó àwọn èèyàn wa, wọ́n ná àwọn èèyàn wa, wọ́n fẹ́ ná wọn fọ́ lójú. Ọlọ́pàá náà tẹ̀lé wọn. Gba ní fídíò fa arábìnrin kan láṣọ ya fún mi lórúkọ ẹ̀, ọmọ Ìlọrin ló tẹ̀lé wa. Kí ló dé máa seize owó Sowore? Ìgbà yẹn mo wà l'Amẹ́ríkà. Gbàtà ja ìjà yẹn tán làwọn ará Ìlọrin wò ó máa ṣeé ṣe láti bá àwọn Sàràkí jà. Bọ́ọ̀rọ̀ ó tó gẹ́ ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Ó tó gẹ́, ó tó gẹ́, everybody ń ṣe ó tó gẹ́, but àwọn olótógẹ́ ń sìn, wọ́n ti gbàgbé, wọ́n ti gbàgbé àkúnlẹ̀yàn, àbí àwọn náà ti ń ṣe kíni, wọ́n ń bùgà. But ó máa tó yé everybody pé ẹnìkan ò ní ẹ̀tọ́ láti fi ìyà jẹ ẹnìkejì nítorí ẹ̀sìn. Àbọ̀rọ̀ mi ni pé àparò kan ò ga jù kan láyé, àfi tó bá gorí ebè. Tẹ́ bá dẹ̀ wà lórí ebè tápàrọ̀ yín ṣẹ̀ṣẹ̀kúṣe, wọ́n á fi òfin, wọ́n á fi wú ebè yẹn lẹ́sẹ̀ lábẹ́ ẹsẹ̀ yín, kẹ́yìn náà lè mọ̀ pé gbogbo we are all equal before the law, we are equal also before God. So ẹ̀yin ò lè wá máa ṣe iṣẹ́ tí ẹ lè wá máa ṣọ Ọlọ́run lórí àwọn èèyàn, ẹ lẹ́tọ̀ọ́ láti ṣerú ẹ̀. Finally, anybody ló ní ẹ̀tọ́ láti ṣe ẹ̀sìn tó bá tẹ́ wọn lọ́rùn. Ta ni Ọlọ́run tó ń sọ yìí? Is a Muslim, Mùsùlùmí ni. So mùsùlùmí oppress mùsùlùmí. Ẹ lè sọ pé bí a kò ṣe mùsùlùmí, but orúkọ mùsùlùmí ló sì ń jẹ́. Ó mọ Quran, ó dẹ̀ tún ṣe ìṣẹ̀ṣe. Kí náà ń bí wọ́n nú fún pé gbogbo àwọn tó ń ṣe Quran tó ń tún fi ewé àti egbò àti làpálàpá, tí bí a ṣe wà ní ìṣẹ̀ṣe ti wà kí ẹ ní ẹ̀sìn tó délẹ̀ Yorùbá, gbogbo ń tàṣírí wọn kó tó ń ta wọn lára ní tí wọn ò fẹ́ sọ síta. Àmọ́ mo ṣe sọ, àwọn ò ní àní problem pẹ̀lú anybody, but ẹnikẹ́ni ò ní ẹ̀tọ́ láti fìyà jẹ. Bó tún jẹ́ president Nàìjíríà tó bá múyàn lónìí, tá a bá mọ̀ pé kò tọ́, àwa á gbà sílẹ̀ lọ́wọ́ wọn. Wọn ni bàbá Fálànà ṣe dá sọ̀rọ̀ yẹn pé àwọn gan wọ́n fẹnu ara wọn sọ pé Fálànà náà ti wá gba àwọn lẹ́rìí nílọrin nígbà táwọn kan fìyà jẹ wọ́n. So tí Fálànà bá fi wọ́n lẹ̀ ńgbà yẹn, ṣáwọn náà lè wá di alágbára lẹ́nìí tó wá tó wá ní ẹni tó ń lọ kidnap yàn láti Ìbàdàn? Tó bá dẹ̀ ṣetán pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, wọ́n á lọ sórí Kìrìsìtẹ́nì. Tó bá ṣetán pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì, wọ́n á tún máa lọ sórí àwọn ẹgbẹ́ wọn. Bí Boko Haram ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ní àwọn kan ń jó ṣọ́ọ̀ṣì, àbí wọ́n ń bọ́ǹbù church, Catholic Church. Ìgbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí ń lọ from mosque to mosque ní north.
Yes, ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ ní gbogbo wa ti gbọ́ lẹ́nu Ọmọyẹlé Sowore. Kọ́lọ́n jẹ́ ká rí wọn pẹ́. Gbogbo wa náà la mọ orí èèyàn tí Ọmọyẹlé Sowore jẹ́. Ẹ bá mi ṣí, ẹ bá mi pín wọn gbòòrò ayé. Ẹ̀yin náà gbọ́ gbogbo àlàyé tí Ọmọyẹlé Sowore ṣe lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, pàápàá lórí ọ̀rọ̀ ohun tó tọ́ àti ohun tó yẹ, ìgbésẹ̀ tó yẹ kéèyàn gbé, àwọn nǹkan tó yẹ kéèyàn máa ṣe. Kì í ṣe kéèyàn máa ṣe the wrong thing kó máa sọ wípé the right thing ló ń ṣe. Mi ò fẹ́ rojọ́ púpọ̀ lórí ẹ̀. Ẹ bá mi share, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé. Ẹ jẹ́ kí wọ́n ṣe kí ni, kí wọ́n mọ eléyìí. Ẹ jẹ́ kí àwọn òpè aláìmọ̀kànmọ̀kàn, ẹ jẹ́ kí wọ́n mọ̀kàn. Ẹ jẹ́ ká máa lecture wọn. Ọmọyẹlé Sowore ti lecture wa ní ohun tó tó, ohun tó yẹ. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, ẹ bá mi share. Ẹ máa wọ pé wọ́n ní Lady K tún tò yìí. Kò sí nǹkan méjì tí mo tó o. Product Oyíndàmọ́lá ni o. Ṣẹ́yà àti tòkè àti tìsàlẹ̀, ọṣẹ ni, ọṣẹ ìwẹ̀ òun ni tẹ́ ń wò lókè àti ìsàlẹ̀ yìí. Gẹ́gẹ́ bí mo ti ṣe máa sọ fún yín pé Danari Skin Product, àwọn ní product lóríṣiríṣi tí ẹ lè lò láti fi tún skin yín ṣe, láti fi ṣe kíni, Láti fi pe ẹwà yín padà sí bó ṣe yẹ kó wà láì lo cream. Ṣe rí àwọn ọṣẹ méjèèjì tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́ mi? Ọṣẹ tí ẹ lè máa lò ní láì lo cream. Tí o bá fẹ́ di òyìnbó, ọṣẹ yìí ni. Tí o bá fẹ́ maintain skin yẹn, ọṣẹ yìí ni. Either o jẹ́yàn pupa, skin yẹn ti wá ṣá, pupa yẹn ti wọ̀, kò bright mọ́, ó ti ń wò ràkọ̀ràkọ̀, ẹ order fún ọṣẹ láti iléeṣẹ́ Danari Skin Care. Ẹ order fún ọṣẹ láti iléeṣẹ́ Danari Skin Care. Eléyìí máa pe skin yín padà, skin yín máa jáde, colour yín máa jáde. Ẹ̀yin tí ẹ fẹ́ lo cream, ẹ̀yin lẹ́nu àwọn product yìí. Ọṣẹ yìí lásán, ajẹ́bídán ni, confam gidi làwọn ọṣẹ tẹ́ ń wò lọ́wọ́ mi yìí. Oyindamola, which is Danari Skin product, ó ní àwọn ọṣẹ yẹn lóríṣiríṣi product tí ẹ lè máa lò. Bí skin yín bá ṣe rí ló ṣe máa fún yín ní tó máa bá yín ní skin mu. Tí tèèyàn dúdú wà, ẹ mo dúdú dúdú yẹn wà ti ṣì, ó wá dàbí ara rúgbó. Ẹlòmíì tẹ́ bá rí skin ẹ̀ báyìí, ṣe ní skin ẹ̀ dàbí ara rúgbó, kò jọlọ, kò smooth. Ẹ pè Danari Skin Care lórí aago, á fún yín ní product. Tó bá jẹ́ pé èèyàn dúdú ni yín tí ẹ fẹ́ pupa, á fún yín ní ọṣẹ tí ẹ máa lò tí gbogbo ara yín tó dàbí ìpẹja yẹn, tí gbogbo ẹ máa ṣí, tí colour yín black yẹn tó máa jáde síta dáadáa, tó máa dán, tó máa smooth, tó máa ṣe rí. Ẹ wá tún wá jẹ́yàn pupa náà ni, ó tún wá ṣe kí ni, ó tún wá dàbí ìpẹja, ara yóò dùn, ara yóò jọ̀lọ̀, pupa yóò yọ síta, colour yóò shine, kó máa wọ̀yàn lójú, káwọn èèyàn máa fi skin yín tọrọ skin. Ẹ pè Danari Skin Care lórí aago, á fún yín ní product tẹ máa máa lò. Tó bá jẹ́ ọṣẹ lásán lẹ fẹ́ lò, á fún yín ní ọṣẹ tẹ máa fi wẹ̀, tẹ máa fi pé skin yín padà sí agbo. Ṣẹ́wálẹ̀ yìí tẹ fẹ́ di òyìnbó láàrin 5 days? Ọlọ́run, 5 days ń tẹ́ máa lò nìyí, ọjọ́ 5. Tẹ bá ń gbọ́ magic, òun lélẹ̀. Láàrin 5 days, ẹ fẹ́ di kíni? Ẹ fẹ́ di sóyòyò tọ́mọ máa béèrè pé ayélágbájá ó ga o, lẹ́nu jáwọ́ sí jáwọ́ lẹ́tí yàdọ̀ òyìnbó, ìgbà wo lẹ́ lọ wẹ̀ nínú machine? Product tẹ́ ń wò lọ́wọ́ mi ni, colour yẹn máa ṣe kí ló máa jáde wà ní láàrin ijọ́ 5. Ṣẹ́rí eléyìí, ọṣẹ tẹ́ máa fi wẹ̀. Ṣẹ́rí ike ńlá tẹ́ wò sálẹ̀, òun lẹ máa fi para. Ṣẹ́rí ike kékeré tòkè yìí, the same product, the same name ní orúkọ mẹ́tẹ̀ẹ̀ta tọwọ́ mi yìí. The same orúkọ ní mẹ́tẹ̀ẹ̀ta tọwọ́ mi, both body soap, body cream and the face cream, the same name ní mẹ́tẹ̀ẹ̀ta. Òun lẹ máa lò láàrin 5 days, ẹ bá rí pé máa dòyìnbó. Tó bá wá jẹ́ pé èyí tí skin yín tó strong gan ni, tí kò kí ń tètè pick, 7 days ni ó máa pick. Within 7 days, ẹ máa pe Lady K nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí Lady K. Àròjọ owó ní ṣẹ̀ṣọ̀. Eléyìí yàtọ̀ sáwọn gbàrọ̀gùdù tí wọ́n tà fún yín. Eléyìí yàtọ̀ sáwọn tó kàn po kẹ́míkà pọ̀ fún yín lóríṣiríṣi tó fi ń bà yín láwọ̀ jẹ́. Ṣe rí eléyìí tí ẹ̀ ń wò lọ́wọ́ mi, kì í ṣe product tó máa bà yín láwọ̀ jẹ́. Product tó máa bá yín tún àwọ̀ yín ṣe ni, tí ara yín máa jí pépépépépé, tí àwọn èèyàn máa fi skin yín tó máa fi tọrọ skin pé, "Ah, báwo ni ìbá ṣe rí kèmí náà ṣẹ̀dá bí ìyá alágbájá ṣe dà yìí?" Ìyá alágbájá tẹ̀ wo skin ẹ̀ tó ń dán, tó ń fresh, ó lo better product ni, kò ló gbàrọ̀gùdù, kò ló bá wọn pò pọ̀ kó dòdìdì, kò bá wọn lo irú ẹ̀ better cream. Ó lọ bá àwọn tí wọ́n mọ̀nà, àwọn tí orí wọn pé, àwọn èèyàn yìí tí wọ́n ṣe kíni, tí wọ́n produce nǹkan tó dáa. Àwọn ló lọ bá ni wọ́n ṣe kíni, ni wọ́n ra nǹkan tó dáa lọ́wọ́ wọn láti fi ṣe kíni, láti fi tún skin ṣe. Ẹ̀yin náà, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò lójú screen yìí kí n fún yín ní phone number Danari Skin Care. Ẹ̀yẹ́ ṣáà ti kọ́ sórí WhatsApp fún mi pé ẹ ní the phone number Danari Skin Care. Ìlú UK ni wọ́n ti ṣe, kò sí country tí wọn ò kí send ẹ̀ sí. Either wà ní Nàìjíríà ní, ọjà yìí máa dọ́wọ́ yín within 3 days. Ọjà yìí máa dọ́wọ́ yín. Any country tẹ́ bá wà, wá bá yín send ẹ̀ síbẹ̀. Ajẹ́bí idán ni. Àwọn èèyàn ń rà, wọ́n tún rà, wọ́n tún introduce ẹ̀ sí àwọn èèyàn ni. Mò ń assure yín pé tí ẹ̀yin náà bá bá Oyindamola, which is Danari Skin Care, tí ẹ bá bá dòwò pọ̀, tí ẹ bẹ̀rẹ̀ sí ní lo product ẹ̀, ẹ̀yin náà tún máa introduce ẹ̀ sáwọn èèyàn ni. Ẹ gbé òṣùbà fún èmi Lady K tí mo introduce ẹ̀ fún mi fún yín. Ẹ dúpẹ́ lọ́wọ́ Lady K tó introduce ẹ̀ fún yín. Ẹ ní mo ṣe o tí mo jẹ́ kí skin yín kó bàjẹ́. Kò wá síbẹ̀ ṣe lè ní pimples tó, kò síbẹ̀ ṣe lè ní anything, body tag àbáwọn spot black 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 yẹn, gbogbo ẹ máa disappear. Ẹ ní gbòòrò ẹ mọ̀ dánwò ló bù yọ̀kẹ́rẹ́. Ẹ ṣeun gan. Ẹ má wàá gbàgbé bákan náà, ẹ bá wa ṣí ètò yìí, ẹ bá mi ṣí, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ subscribe, kẹ́ dẹ̀ bá mi like program tí ẹ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Bákan náà wà ní gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lo àgúnmu manpower àjẹbídán. Gbogbo ẹ̀yin mi ò lè jókòó lọ títí, mi ò lè dúró lọ títí, kí ló fà? Akọ jẹ̀dígẹ̀dí ló ń dà yín láàmú. Ẹ pè mí bákan náà lórí WhatsApp number mi kí n fún yín ní phone number T Health Natural Herbal.
Àwọn ní iléeṣẹ́ tó mú yes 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 tí wọ́n produce ohun èlò àtúnraṣe tí a fi ewé àti egbòogi, ewé àti egbò. Mi ò ní chemical o, mi ò ní ṣọ́ọ̀kì o, mi ò ní drugs o. Àwọn ilé wọ́n fi ewé àti egbòogi, wọ́n fi produce nǹkan tí ẹ máa lò tí gbogbo jẹ̀díjẹ̀dí tó máa jáde nínú àgọ́ ara yín. Nǹkan ọmọkùnrin yín tí ò lè mọ yẹn, ó máa bẹ̀rẹ̀ sí ní le. Gbogbo anything anything, ọ̀pá ẹ̀yìn ni gbogbo ẹ máa ṣe kí ni, ó máa dohun gbàgbé. Mò ń yàgbẹ́ ẹ̀jẹ̀, ó máa dohun gbàgbé. Mo wá ní high blood pressure, mi ò lè máa lo oògùn mi. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, mi ò ní parọ́ fún yín, èmi náà ti gbọ́ṣẹ́ wò, mo ti rí bó ṣe jẹ́. Oògùn high blood pressure, àgúnmu wà fún high blood pressure, àgúnmu wà fún high blood pressure tí ẹ máa lò, tí ẹ nílò oògùn mọ́ fún BP yín, tó dẹ̀ máa disappear. Ẹ pè WhatsApp number mi bákan náà tẹ̀ ń wò lójú screen yìí. Ẹ request fún phone number TL Natural Herbal, kẹ́ order fún product titi yín náà. Bákan náà wà ní gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lose weight, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ní flat tummy, ẹ pè TL Natural Herbal. Àwọn òun báyọ̀ ṣèdí o, wọn ò ní nǹkan tẹ́ lè lò tí ìdí yín máa fi tóbi o, wọn ò ní nǹkan tẹ́ lè lò tí ọyàn yín máa fi tóbi. Ẹ mọ̀ pé mi ò ní parọ́ tán yín, ṣùgbọ́n ẹ fẹ́ treat jẹ̀díjẹ̀dí, ẹ fẹ́ treat ìdákọ́lẹ̀, ẹ fẹ́ treat ọ̀pá ẹ̀yìn yín, ẹ fẹ́ treat nǹkan ọmọkùnrin yín tí ò le dáadáa àbí tó ń le, tó yẹ pé tẹ́ bá tiẹ̀ ti wá ṣọwọ́ kan kò dẹ̀ lè mọ́ nìyẹn, ẹ lè last long lórí obìnrin, ẹ pè TL Natural Herbal. Ẹ wá fẹ́ treat BP yín, ẹ pè TL Natural Herbal. Ẹ pè TL Natural Herbal lórí aago. Ẹ order fún àwọn product tó máa ṣiṣẹ́ fún àwọn nǹkan tí mo kà sílẹ̀ yìí, tó ní mo dẹ̀ fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín wípé ẹ ní regret pé ẹ ra product TL Natural Herbal. Ajẹ́bí idán gidi òun ni product TL Natural Herbal. Ẹ ṣeun gan. Ẹ bá wa share, ẹ bá wa tẹ love, ẹ bá wa tẹ like, ẹ bá wa jẹ́ kó lé gbogbo àwọn olólùfẹ́ Ta lọ́lọ́run wípé kí wọ́n fi ọkàn balẹ̀. The only thing kan ni wípé kí wọ́n máa fi àdúrà ran iṣẹ́ yẹn lọ́wọ́. Iṣẹ́ lọ gan lábẹ́lẹ̀. Ẹ pè mí gan sí mo ṣe kí ni mo mẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ̀ẹ́mí náà fi àdúrà ràn lọ́wọ́ ni, nítorí pé kí ni, kò sí ohun tó dáa tó kéèyàn ní freedom, kò sí nǹkan tó dáa tó kéèyàn ní freedom. So mo mọ bó ṣe rí lára, so mi ò lè sọ wípé kẹ́ni ẹlẹ́ni kó wà ní inú àhámọ́. Kéèyàn wà nínú ilé èèyàn, kó máa sùn sílẹ̀ lẹ̀, kó máa mu gàrí lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, ó sàn ju kó wà nínú àhámọ́ ìjọba lọ. So àdúrà ní kẹ́ jẹ́ ká máa fi ràn án lọ́wọ́ pé bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ láti lè gbà sílẹ̀, kí Ọlọ́run jọ̀ọ́ kó bá wa jẹ́ kí iṣẹ́ yẹn kó dáhùn kíákíá, kí Ọlọ́run jẹ́ kí iṣẹ́ náà kó dáhùn kíákíá. Alàyè ni wọ́n gbé Ta lọ́lọ́run lọ sí ìlú Ìlọrin, alàyè náà ni kó gba òmìnira kúrò ní ìlú Ìlọrin. Ká má gbúra burú lórí ẹ̀. Iṣẹ́ lọ ní pẹrẹwu. Ẹ ṣeun gan ni, ó dàbọ̀.